Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkí ogbẹ́ nílùú ìfẹ̀tà lọ́n káàkiri àgbáyé pátá. Pípé tẹ fi ń wo ní fọ etí fẹ́ ń gbé wa òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ọlọ́wọ́ bó là wá, ojú òní tí àwọn ọmọ Yorùbá lọ́mọ Yorùbá káàkiri àgbáyé pátá, ojú òní tí wa. Àfi ní wíbẹ̀ àkú ní wíbẹ̀ àkú bẹ́ẹ̀. Ọ̀rọ̀ sì ní Ifá wà lẹ́nu ya, ọ̀rọ̀ mọ̀ làwa ni. Ọ̀tọ̀ lẹ́tọ̀ tèmi tiẹ̀ fẹ́ ṣe lónìí, ọ̀tọ̀ lẹ́tọ̀ fẹ́ ṣe lónìí. Torí ọ̀rọ̀ tó ń jà náà nílẹ̀ Yorùbá yìí, wọ́n ní dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè ni, tó bá já yóò tabara lé tabara oko. Lójú gbogbo àwọn èèyàn, lójú àwọn kan, ó sì wá di jábẹ́ ni pé àbò ní àwọn kan tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún Ta lọ́lọ́run lórí kó mo dá sọ̀rọ̀ ó ṣe àbọ̀ Aláàfin kò sí Ọọ̀ni àbí kankan. Èyí ń mú mi láti fẹ́ sẹ́mi mu díẹ̀ lórí ẹ̀, wípé kí n mọ̀ tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ bẹ̀ rárá, wípé wá ti sọ̀rọ̀ Aláàfin àbọ̀rọ̀ Ọọ̀ni. Ṣùgbọ́n torí pé èèyàn jọmọ ọkọ yóò mọ dùn yàn téèyàn bá rà àwọn nǹkan tó ń dùn yàn ni. Torí mo gbọ́n tí bọ̀dẹ́ lẹ́nu bí ajẹ́wí tí wọ́n sọ wípé àwọn kan ń gbó fún wọn ni, gbó fáwọn kan. Ọ̀rọ̀ ń kàmílà pé àwọn ló ń gbó fáwọn kan. Tí tá bá ti wá ti rí nǹkan tí ẹnìkan tá a nífẹ̀ẹ́ tí ó bu wá fẹ́ tó bá ti ṣe kására mẹ́nubò, tẹ́ bá ní amẹ́nubò, amẹ́nubò. Even àwọn tó ń jáwọn àbábá tó ń jáwọn àgbàlagbà kan tó pè mí pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ọ̀tẹ̀ ni o, wọ́n fẹ́ kó bá Láàfin ni o, wọ́n fẹ́ ṣe kíníkan kìnìkan ni o. Ṣe mọ̀ pé inú àwọn èèyàn dùn sí bá Láàfin ṣe wà ń bẹ̀ àti gbọ́. Ṣebí tán bá bíyàn tán, èèyàn náà máa tún rẹ̀ bí ni. Kéèyàn jẹ́ kéèyàn wà fáwọn àgbàlagbà. Ṣùgbọ́n mi lórí ọ̀rọ̀ ó sọ Aláàfin àbí yóò sọ ni ní sẹ́mi mu díẹ̀ lórí ẹ̀ létò yìí, torí pé mi ò ìfẹ́ nǹkan tẹ́lẹ̀ àwọn yóò fi mọ̀ pé àbí Ọ̀ọ̀ni gbowó fún wọn ni àbẹ́nìkan ló gbowó fún wọn. Torí nígbà tí Ọ̀ọ̀ni gan tí Ọ̀ọ̀ni ń gákàrà òyìnbó kí, tí ń pe happy birthday, tí ń gé kíní kí, tí ń lọ party yìí kí, èmi sọ pé èwo ló ń bu wèrè, èmi sọ mi. So àwa jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ìran Yorùbá ni kì í tẹ́lifọ̀dì bá ṣe kíní kan kíní kan, á sọ títí tó èyí tó bá ṣe á sọ, kò sí bó bá reason yẹn tí mi ò kí fi lẹ̀ mọ́ yàn. Mi ò wá recognition wèrè kankan látọ̀dọ̀ ẹnì kankan, mi kò lẹ̀ mọ́ yàn. Mi ò fẹ́ kẹ́ni kókó mi sáà fi kọ́ àwọn ọmọ pé irọ́ mọ́ fún mi lóye oyè olórí burúkú tẹ́fi ń balẹ̀ Yorùbá jẹ́. Mi ò fòye látọ̀dọ̀ ẹnì kankan, mi ò fẹ́ recognition, mọ́ recognize mi. Ta ló ń wòye olórí burúkú látọ̀dọ̀ yìí? Gbogbo bẹ́ẹ̀ mọ tí nǹkan bá wọn yẹn lẹ́nu tí tó tọrọ tó jáde. But lójú ẹlòmíì wọ́n ti rò bóyá ó ti ní ìyẹn kan interest kan níbi à ṣé ọ̀rọ̀ Aláàfin àtọ̀ Aláàfin create content ni. So èmi ti bọ́lẹ̀ lórí ẹ̀, mo kún bẹ́ẹ̀ tèmi nìyẹn. Ẹ já sọ̀rọ̀ láti bí mo rí fọ́nrán kan ní láti bí ọ̀sẹ̀ kan nísìn, yóò tẹ̀ tọ́sẹ̀ méjì kan torí mi ò ráyè, tí wọ́n ń gbé fọ́nrán ọ̀hún kì wípé K1 di Kìrìsìtẹ́nì, wípé àwọn àfa wọn ń jáde lóríṣiríṣi. K1 o, kìí ṣe K1 kìí sára àwọn o, K1 bó ṣe wà yẹn, ṣe báwọn ti sọ ń jọ́ sí èèyàn burúkú ni o, K1 bó ṣe wà kò yẹ kí mùsùlùmí kó máa gbàdúrà fún káfíìrì o, torí pé wọ́n sọmọ ìyá wọn. Dájúdájú gbogbo Kìrìsìtẹ́nì tó wà láyé ojú bí kẹ́ pa wọ́n lẹ́sẹ̀ wù wọ́n lẹ́yìn mùsùlùmí, torí tá a bá ń kọ́ àwọn kó mọ parẹ́. Gbogbo oníṣẹ̀ṣe tó wà láyé, ẹ̀yin mùsùlùmí nínú ọkàn yín bí kẹ́ pa wá rẹ́ kẹ́ pa wọ́n lẹ́sẹ̀ wù wá, àbí túbọ̀ ẹ̀kọ́ nù. Ẹ bá jẹ́ ká gbọ́dọ̀ tí K1 sọ gangan, kẹ́ ẹ wá wo àwọn àfáà tí wọ́n jáde tí wọ́n ń fèsì. Ẹ jẹ́ ajá gbọ́dọ̀ náà.
Nítorí pé òun láti good kó tó lè jọ ọ̀rẹ́ mi. Tó bá good, Wáídì Àkàngbé ọ̀rẹ́ mi ni, òun ń gbé ní Makoko. Màmá lọ́lẹ̀ Wáídì Àkàngbé ní Makoko often and often, torí pé ńgbà yẹn máa ń lọ sí church Sẹ̀lẹ̀ headquarter dẹ̀ wà ní Makoko.
Ẹ attend as.
Of course, mo attend Celestial Church. I'm a bona fide member of Celestial Church, a proud one. Yeah, mo tún kọ́ church pàápàá.
Ṣẹ́gbọ́n tí K1 sọ, torí òmùgọ̀ lórí sọ pé orí ọ̀rọ̀ ló ń gbọ́, òun ò gbọ́ díẹ̀. K1 sọ̀rọ̀ Ṣínà Àkànní, ó wá ń sọ pé even nígbà yẹn mo máa lọ sí ṣọ́ọ̀ṣì Ṣẹ̀lẹ̀, even ó ní even I'm a bona fide member of Celestial Church, ó ní even òun tún kọ́ church pàápàá. Ṣe pé tí K1 sọ pé nígbà yẹn mo máa lọ sí church Ṣẹ̀lẹ̀.
So àwọn àfọ̀gbọ́n tó sọ mẹ́yẹn pé òun ti lọ rí, òun lọ nígbà yẹn lòun rí fáàsì kéèké sọ pé bóyá òsì ń lọ báyìí báyìí. Ó kèé sìn, ó wá tẹ̀síwájú wá ní àmì bona fide member of Celeste Church. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ nǹkan fún yín nípa ọmọ olórin. Olórin jẹ́ nìkan tí ò ní bó oníṣẹ̀ṣe jà, tí ò ní bá Kírísítẹ́nì jà, tí ò ní bá mùsùlùmí jà, torí wípé àwọn wo ló ń gbórin tó fẹ́ kọ? Ó làwọn oníṣẹ̀ṣe, Kìrìsìtẹ́nì, mùsùlùmí. Tẹ́ bá gbórin Wasiu Ayinde dáadáa, ó ti kọrin tó kí ànábì ẹ̀fọ́ ẹ̀ Muhammadu oníṣẹ́ ńlá báyẹn báyẹn báyẹn. Ó dẹ̀ kọrin tó sọ tí ẹ bá wọn gbórin Wasiu dáadáa, yàrá àwọn orin tó kọ tó sọ̀rọ̀ Jésù náà, tó kí Jésù náà, tó dákọ̀ Christian, ó ti kọrin fún Christian, ló kọrin fún. Tí Christian bá dẹ̀ pé Wasiu Ayinde sóde, yóò lọ play. Tí Mùsùlùmí bá pè sóde, yóò lọ play. Bó ṣàṣe pè sóde, yóò lọ play. Ó kọrin fún ṣàṣe náà, ó kọrin ṣàṣe tó tiẹ̀ pọ̀ onípọ̀wọ̀pọ̀. Ó kọrin kan tó ní ẹ má jẹ́ kó dìgbà tí wàhálà bá dé o kó tó mọ̀ pé bàbá ni fá jẹ́. Wasiu Ayinde tẹ́fà. Ǹjẹ́ bó ṣe wá bí Wasiu Ayinde ṣe wá belong sí party, ọ̀nà tó gbà belong sí party àwọn oníṣẹ̀ṣe, àwa ò ṣe dìde ká sọ pé bó ṣe pa wọn, bó ṣe pèyẹ, bó ṣe sókù yẹ tó pa wọn àfáwọn, bó ṣe bímọ tó ń ṣe kankan tó pa wọn àfáwọn, káwọn oníṣẹ̀ṣe wá sọ pé ẹni òfò ni, kì í sara wa. Àwọn ò ní tíyìn dànù torí àṣemọ́ ló ń bẹ, àṣerí òsì. Ẹ̀yin mùsùlùmí náà ni ó ti wà ní òfin tí pé tẹ́nìkan bá ti kó lára yín láàrin yín tó ti mà síríẹ̀sì yín bíi kẹ́ ẹ̀ pa ni. Ọ̀rọ̀ tí Wasiu Ayinde dẹ̀ ń sọ ń bì, ọ̀rọ̀ fún ọlọ́gbọ́n ni, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, kì í sọ̀rọ̀ ẹ̀yin àáfà tẹ́ ẹ̀ lọ́kọ́ lórí yàrá yìí. Ó nígbà yẹn òun máa ń lọ church. Ó ní but ó nígbà yẹn òun àmì member of the church nítorí tó kọ́ church. So Wasiu ò lè torí pé ẹ̀yin àáfà wá sí party ẹ̀ wà tọrọ jẹ, àbí yóò pè yín, àbí torí pé yóò pè yín sí party lọ́jọ́ iwájú kó wá sọ pé òun ò kì í ṣe member Celestial Church. Tó bá wù ẹ̀yin àáfà ẹ̀ like ẹ̀, tó bá wù yẹn mọ́ like ẹ̀. Tọ́lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe náà yìí tó sọ fún wa náà ni pé oníṣẹ̀ṣe lòun torí òun nífà. Ṣé èso ṣé èsè ògbèrúkúsá ló bí Wasiu Ayinde? Ògbèrúkúsá ló bí Wasiu Ayinde. So àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ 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 táyé pé wọ́n bò oníṣẹ̀ṣe ṣe, wọ́n bá Christian ṣe, wọ́n bá mùsùlùmí ṣe. Ní táwọn àbá dẹ̀ fi lélẹ̀ náà nìyẹn. Màá àbá wo mọ́ta àfi táyé pa mí kú wèrè ìdé tẹ́ wá ń sọ òǹkálùkù lóhùn. Ẹni tó àti bá yín ṣe àmọ́ sọ àwọn yẹn lóhùn. Ẹ sọlọ́hùn sí Islam mọ́ ni. Bí ìbá sọ pé òun sí Islam mọ́, ẹ wà gbógun tì. Ẹ̀yìn kí wàá sọ̀rọ̀ síwájú.
Ọmọ olùjọ mímọ́ ni mí. Mo wá ẹ̀sìn, mo wá Ọlọ́run gan sí ọ̀nà kìíní, ọ̀nà kejì. Kò síbi tí ìwọ Ọlọ́run sí.
Ẹgbọ́n tí kéwàá wí kọ́ ìwà sọ̀rọ̀ síwájú pé mo wá Ọlọ́run gan sí ọ̀nà kìíní, ọ̀nà kejì. Èwo ni kìíní, èwo ni kejì? Ẹ sábà mọ̀ pé nílẹ̀ Yorùbá lónìí ẹ̀sìn mẹ́ta ló wà ń bẹ̀. Àwọn oníṣẹ̀ṣe tí ò dákọ pé bóyá ẹ pé òun asọ́nà Kìrìsìtẹ́nì, mùsùlùmí àṣẹṣe tá a sì mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe láti fá fún tí ò dákọ tiwa. Àwọn ẹ̀sẹ̀ ní kó ṣẹ̀ṣẹ̀ wá jáde kó wá bínú pé à kéwà ò dákọ wa pé ẹ kò wí pé igbe kò dákọ ṣẹ̀ṣẹ̀ pé òun wá sí kìíní, kejì, kẹta. Torí automatically àmọ̀ kìíní ìbá ṣe pé ọ̀nà kìíní, ọ̀nà kejì, Kìrìsìtẹ́nì àti mùsùlùmí náà ló dárúkọ. Kò dákọ ṣẹ̀ṣẹ̀ mọ́ náà. Ìṣẹ̀ṣẹ̀ sì lágbára tí gbogbo àwọn ìran Yorùbá lò. Ẹ̀ tó bá fẹ́ kú ó ní òkú. Àwa ìṣẹ̀ṣẹ̀ lágbára tí gbogbo wa lò, kò ságbára kankan tó kọjá agbára ṣẹ̀ṣẹ̀. Tó bá ti wá pèrò yìí tán, ẹ wà gbọ́ ní táwọn àfa fi ń fún lésì. Kẹ́ ẹ mọ̀ pé àwọn àfa yìí, àwọn ọ̀ràn Fúlàní yìí, wọ́n wá bí wọ́n ṣe dá ìjà lẹ́lẹ́ Yorùbá ni, Ọlọ́run sì ní gbà fún wọn. Ìyẹn explain freezer rẹ̀ pé òun bá Christian ṣe, òun bá Muslim ṣe, òun mẹ́nìyàn kan lọ́ta. Ó ṣe wá di wípé ẹ̀ ṣé torí pé wá tó bá ti wá sí ìnáwó ẹ̀yìn ló ń pè ẹ tó pẹ́ fẹ́ Wasiu Ayinde mọ́, tó sì ṣe ìnáwó kò sì ní pé yìí mọ́. Ṣé bẹ́ẹ̀ wá ń tọrọ jẹ ní pati Wasiu Ayinde náà ni? Àbí iṣẹ́ wo làbá àti lẹ́yìn kó tọrọ jẹ ní pati Wasiu Ayinde wá ń tọrọ jẹ náà ni? Àbí tẹ́ ẹ bá lọ sí pati Wasiu Ayinde, at the end of the day, ta ló padà gé? Wasiu Ayinde náà ló padà lùsà yín lẹ́ padà gé náà, torí ẹ̀yin lẹ́ padà kó gbowó lọ. Ẹ̀ mọ́wó kan lè yẹn kọ́ bójú wa rọ gbígbà ní bójú wa fọ́jú owó adẹ́tẹ̀ngá gbowó kẹ́ ẹ fowó rárá báyìí, kádà tó fowó rárá báyìí kó fà fà fowó gbà ọmọlọmọ tóbi ń pa.
Tí n bá lọ sí Makoko ní Sẹ̀lẹ̀, ilé Wàhídì máa mú kọ́kọ́rọ́ ilé ẹ̀ lẹ̀ fún mi ni, because tá a bá ṣe service mọ́jú, ilé ẹ̀ ní máa wà.
Sábà ọ̀rẹ́ mi, òun gbé Èbúté Mẹ́ta, Court Street. Wáídì Àkàngbé ọ̀rẹ́ mi ni, òun gbé Makoko. Àdẹ̀jọ́ máa ń ṣeré ní same area. Èmi máa ń play ní Miliki Sport, àwọn náà ń play níbẹ̀, wọ́n ń play ní oríṣiríṣi àwọn area. Èmi tún níbi kan tó máa tuntun play ní ẹ̀yìn St Jude Church ní Èbúté Mẹ́ta, máa ń play níbẹ̀ fáwọn, máa ń ṣe jump níbẹ̀. So mo dọ̀rẹ́ pẹ̀lú Sábà àti Wáídì Àkàngbé.
So ó ní fẹ́ kẹ́ ẹ observe nínú fídíò yìí ni pé ẹ ra àwọn àfáà tó bọ́ online tán pariwo kí tán gbó kí bí ebi ebi tán gbó kí bí ajá. Ọ̀rọ̀ music láì ọ̀rọ̀ orin ni Wasiu Ayinde ń sọ. Ó kàn presenter yẹn ló ti ọ̀rọ̀ sí lẹ́nu nípa ti Sẹ̀lẹ̀ àbí yẹn kan yẹn pé member yìí pé yes, brother member of the church. Kò kí ń ṣe ọ̀rọ̀ Sẹ̀lẹ̀ yẹn gangan, bóyá ó jẹ́ member Sẹ̀lẹ̀, kì í sọ̀rọ̀ tó fẹ́ sọ gangan nìyẹn. Bí pé ó kàn yàdé bẹ́ẹ̀ ni. Bí gbogbo ọmọ olórin ṣẹ́ dẹ̀ ṣe rí nìyẹn, bí gbogbo ọmọ olórin ṣe rí nìyẹn, bí gbogbo ọmọ fújì ṣe rí nìyẹn. Ọmọ olórin kò lọ́ta ẹ̀sìn, ọmọ olórin kò lọ́ta ẹ̀sìn. Kò sí bó ṣe pé òun kọrin bóníṣẹ̀ṣe pé yóò lọ owó ní ó gbà. Ọmọ olórin kò lọ́ta ẹ̀sìn. Ẹ wá gbọ́ àfọ olójú kan bíi dúdú bíi àfọ olójú dúdú báyìí bí dìnnà náà múre. Ó sọ pé wọ́n ń tag òun sí fídíò, wọ́n ń tag òun sí fídíò, òun tiẹ̀ fẹ́ wò ó, ṣùgbọ́n wàá padà wò ó, wọ́n á rí pé ọmọ Wasiu ẹ̀ rí pín mí mọ́ ẹ̀ṣẹ̀ tí Wasiu Ayinde ṣe àwọn àfáì. Bẹ́ẹ̀ látìgbà tí Ganusi ti dé náà ti kórìíra Wasiu Ayinde. Ẹ̀yin àáfàá yẹn fẹ́ dá wàhálà lẹ́rìílẹ̀ Yorùbá ni. Ìtẹ́ ń wá ni pé bíi kẹ́ ẹ sọ gbogbo èèyàn di mùsùlùmí, ẹni tí wàá ti wá di jẹ́ mùsùlùmí bíi kó kú, tàbí ìtẹ́ ẹ fẹ́ ni pé téèyàn bá ti kúrò nú ẹ̀sìn yín, téèyàn bá ti kúrò nú ẹ̀sìn Islam, kí wọ́n sì lọ pa. Bẹ́ẹ̀ ni Kùránì yín sọ, àdìtì yín sọ pé bá ti kúrò nú ẹ̀sìn Islam kí wọ́n lọ pa. Àwọn nílẹ̀ Yorùbá ń bí àwọn ipa ẹnìkan kan àìpara wa torí ẹ̀sìn. Ẹ yà kò rí ibú yín padà Saudi ni ìpànìyàn torí ẹ̀sìn. Kílẹ̀ gbà wọlé ẹ̀sìn wọ́n ní ká tó sòsà láti sòsà kẹ́ ẹ tó kó gbogbo ẹ̀sìn àtọ̀hún ìwà yín dé. Ṣé kò sàlàáfíà nílẹ̀ yìí ni? Ṣé kò sí rọrùn nílẹ̀ yìí ni? Ṣé kò sí rọrùn nílẹ̀ yìí kẹ́ ẹ tó kó gbogbo ẹ̀sìn àjòjì yín dé? Ẹ jẹ́ wá fídíò àfa yẹn, ẹ máa gbọ́ o.
Ìfi ẹ̀sìn Ọlọ́run ìfìṣe yẹ̀yẹ́. Lakum dinukum waliya din. Ẹsẹ̀ tí kémi náà ṣe káwa náà ṣe tiwa.
Ṣé ẹ gbọ́? Ẹgbọ́n tó bẹ̀rẹ̀ ó ní lákúndínlùkún ayé lẹ́dín wálé yẹ̀dín ẹ̀sẹ̀ tí yí káà náà ṣe ti wá. Scope táwọn mùsùlùmí lò nìyẹn o. Ó wá bá wa ẹ̀kọ́ Islam wá sílẹ̀ Yorùbá. Nígbà tẹ́kọ̀ Islam délẹ̀ Yorùbá, ẹ̀yin òṣìṣẹ́ wọn bá wa pé ẹ̀yin àbẹ́ ẹ̀sẹ̀ tí yín káà náà ṣe ti wá. Bóyá ẹ̀rí lè jẹ́ sí, bóyá ẹ̀rí, bóyá wọn ò fún yín nílẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ kọ́ mọ́ṣáláṣí sí. Nígbà tẹ́kọ̀ Islam délẹ̀ Yorùbá, ẹ̀ ń wá ẹ̀ ń pa àwọn yẹn wọlé pẹ̀lú gbálùmọ̀ kọ̀rọ̀ ọgbọ́n ti pa wọ́n fún yín lẹ̀, wọ́n fọmọ́ fún yín. Nígbà tẹ́ ti wá gain ground tán, tẹ́ wá rí pé ẹ ti pọ̀, ó wá di pé ẹ ṣe ti yín káà náà ṣe tiwa. Táyé pé ẹ ṣe ti yín káwa náà ṣe tiwa lẹ́ fi wọlé Yorùbá, ta ni ó gbà yín láyè? Nígbà yìí gba tápá yín tán ń kọ́lé ìgúnnu. Nígbà pé ẹ ṣe ti yín káwo ṣe tiwa làwọn abá yín ṣùgbọ́n nífòdíò ni wọ́n bá wa lẹ, wọ́n bá wọlé Yorùbá, táyé ó gbà wọ́n ni. Níjọba tí wọ́n fẹ́ gbábò sí wọn dé, làkúndínlùkún wèrè wọ yẹ̀dínní làdókùn lòdì tó lórí kúkú tó gba yẹ̀dínní mọ̀ wèrè lọ, ẹ̀yà ẹ̀sẹ̀ tí yín káà náà ṣe tiwa. Nígbà tí wọ́n gbẹ́sìn dé, ìfún ọ̀rọ̀ tí ò tiẹ̀ pẹ́ gan, wọ́n á sọ̀rọ̀ 80s 90s, àwọn àbá yẹn ìdílé kan ẹ̀rì Kristẹni, ẹ̀rì mùsùlùmí, ẹ̀rì oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá ń bí báwa ti ṣe nìyẹn. Tí wọ́n bá ti ń fẹ́ sọdún léyà báyìí, ọmọ tó jẹ́ Kristẹni yẹn ẹ mọ̀ pé yóò wá sílé, yóò wá bá wọn parí ọdún léyà. Ọmọ oníṣẹ̀ṣe náà wà, yóò wá bá wọn parí ọdún léyà. Tá a bá sọdún eégún, gbogbo wọn náà ni wọ́n jọ kọ́wọ́ rìn lọ́dún eégún, tí wọ́n jọ gbọ́rẹ́ dání, tí wọ́n jọ máa jó kiri ìlú. Tí Kristẹni bá ń ṣe kérésì, òǹkálùkù wọ́n mọ̀ fata adìẹ ya lọ ni. Bó àlàáfíà táwa àlàáfíà 80s 90s yẹn wá dà báyìí, èyí lè sáfẹ́ dàrú. Kẹ ẹni tí wàá yàwó ni pé níjọ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ wípé ẹ fẹ́ bẹ̀rẹ̀ Islam tipátipá, ìjọ náà Islam ti wó. Nítòótọ́ tipátipá náà ní Islam, ẹ̀sìn fipá múni sẹ́ni, ẹ̀sìn jẹ́ nípasẹ̀ Islam. Ìdí nìyí tó fi jẹ́ pé tí wọ́n fẹ́ gbé Islam léyìn lọ, bí tí wọ́n fẹ́ kọ́ ọmọ ní Islam, tí wọ́n fẹ́ kọ́ lẹ́sìn bíi pankẹ́rẹ́, bíi ìfọ̀tí, bíi ipá, torí ẹ̀sìn jẹ́ nípasẹ̀ ni. Ṣùgbọ́n gbàtẹ́ gbé Islam wà ń gbà yẹn, wọn ò Sọ wọn ò tí ká mọ̀ pẹ́sìn jẹ́ nípa sí ni táyé pé wọ́n jẹ́ nípa máa èèyàn lórí ìgbà yẹn ni àtìgbà yẹn làṣírí yóò ti tú. Nígbà tí wàá di pé wọn pọ̀ ọmọ kan Deborah, ẹ dáná sun, ẹ pa torí pé mọ̀mọ́ ẹ ọmọ kan ẹ oṣù Kùránì ni ẹ lọ tì mẹ́mọ́ lọ ni. Àtìgbà tó ti wá bẹ̀rẹ̀ yẹn, àtìgbà yẹn náà Islam ti ṣubú. Sáyé pé nísìlẹ̀ Yorùbá táwa yìí láti lọ́wọ́ Olódùmarè Islam ò ní gbérí mọ́. Ẹ̀sìn Islam yóò padà ní gbogbo nílẹ̀ Yorùbá táwa yìí tí ò ní gbérí mọ́. Ẹ̀sìn gbọ́ síwájú.
Ẹ wo ohun tí ń trade lọ́wọ́, kí n má tì lọ sọ́dọ̀ àwọn gómìnà. Ẹ wo ohun tí ń trade lọ́wọ́ lórí social media. Ọmọ akọrin tó bú àwọn àfáàndé òní ìfẹ́ pé orúkọ tí wọ́n tó lóun jẹ́ ní mùsùlùmí, orílẹ̀ èyí tí kù ní mùsùlùmí, àmọ́ kẹ́ ẹ fi mọ̀ wá sí.
Ó ní ọmọ akọrin tó bá wà fáǹjẹ́ òní ìfẹ́ porúkọ tó lóun jẹ́ ní mùsùlùmí ẹ torí àgbùrọ̀ pélé ní mùsùlùmí, ṣùgbọ́n ẹ̀ka ẹ̀ ti mọ̀ ó wá sàbí apẹ̀ wá sí i. Ṣebí tẹ́wálé kó kọ mùsùlùmí mọ́, kí ló yẹ fún kọ mùsùlùmí ṣe? Ṣé ó kọ mùsùlùmí fi mọ́ ni? K1 ó làwọn èèyàn fi mọ̀, ó kọ tó jẹ́ stage name ẹ̀ K1. So báyà jẹ́ Wàsíù kó Wàsíù ẹ̀ kó Wàsíù kọ Wàsíù orúkọ bí iṣu oko owó sáàlì bí iṣu Wàsíù kọ sí orúkọ wọn yẹn mọ̀ jọ wọ́n lójú. Wọn ò fẹ́ forúkọ Islam pé kí ló forúkọ Islam ṣe? Lọ sí prison lóòkè kúra kó tó ní Christian méjì, ó ti lóko Islam ṣe 20 orúkọ Islam wọn fi ń ṣẹ̀wọ̀n ni. Kí wọ́n forúkọ Islam ṣe? Wọ́n fi ń lu jìbìtì. Kí ló kọ Alájì tí ń gba sọ́ọ̀kì lógùn State? Kí n tiẹ̀ ló kọ Alájì Lukman. Kí ló fi ṣe? Bọ̀dá Àbáàsì lórí Yọmí, ẹ ti bá ọmọ méjì sùn, bọ̀dá Àbáàsì, ó yá kí ló fọkàn Islam ṣe? Ẹ lọ gáràjì kìnìún kan Musiliu, ẹ kìnìún kan Musiliu lẹ́kọ̀ọ́, Mukaila Ọ̀sìlárì nìbàdàn, ó yà kẹ ẹ kẹ ẹ láti ó kọ Musiliu. Èmi náà wọ́n ṣe fún mi lóṣèlú náà ló kọ náà dandan kan àti síìsì tí ń síìsì kọlọmọjà yé yìí ò síìsì. Kí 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 láì fọkàn Musiliu ṣe? Kí náà fi ṣe náà? Kí náà fi ṣe? Ẹ ẹ mo fẹ́ fún kọ mùsùlùmí pé ó kọ mùsùlùmí ní fi ń jẹun arìndìn.
Ó come out boldly. Àwọn èèyàn send kíní òun sí mi léyìí tó pọ̀, wọ́n á ń wò pé kíni tèmi pẹ̀lú ẹni yìí tó fi sọ wípé bona fide member Celestial Church lòun.
Dùnà ó láwọn èèyàn sẹ́ndì sí òun, òun àbúkí ní tó ṣe kí n tiẹ̀ pẹ̀lú ẹ̀ tó tọ́, kí n tiẹ̀ pẹ̀lú ẹ̀ nígbà tí o ti kẹ́ ẹ mọ́ dà sí i, so wá tẹ́tí ẹ̀ wájú kó wá tó wá tẹ́tí àwọn wájú ẹ̀ ni, kí n tiẹ̀ pẹ̀lú ẹ̀ èyí tí o bá kàn ọ̀yàn èèyàn dá sí i, so ti gbọ́ kò tẹ́tí àwọn wájú ẹ̀, kì í sí wọ́n ló sì wòlímọ̀ fún, kí n tiẹ̀ pẹ̀lú ẹ̀ tó tọ́. Ó ní kí n tiẹ̀ táyé pé wọ́n wá mẹ́sẹ̀gì wọ́n mẹ́sẹ̀gì wọ́n mẹ́sẹ̀gì, ó ní kí n tiẹ̀ lójú bí dúdú bí ìsàlẹ̀ kòkò, ó dúdú kò ní gbàṣẹ, kí n tiẹ̀.
Kọ́dọ̀ òun tún kọ́ ṣọ́ọ̀ṣì. Ẹ wá mọ ìmọ̀ṣẹ̀ṣẹ̀ wá gẹ́ẹ̀tì pé kí làwọn èèyàn ń send rẹ̀ sí mi sí sẹ́mi pé tún lálá sàlátù, ó tún dá sàlátù rẹ̀ ọwọ́ á wí.
Ohun tí ó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé n tó ń sọ pé òun ò bá Kristẹni jà, òun ò bá mùsùlùmí jà, n tó máa jẹ́ pé ohun tó jẹ́ ká ẹ pé tó ń sọ òótọ́ nìyẹn. Ẹ sọ pé ó sọ pé òun kọ́ ṣọ́ọ̀ṣì, ipe bona fide member tẹ̀lé lòun. Ẹ sọ pé sẹ́ẹ̀tì mọ̀ kó ó lásàlátù, bẹ́ẹ̀ ni ó lásàlátù kínní kan àwọn aládìní báyìí, àsàlátù àwọn ní bíi Nasfat and co òun náà ní táyé pé dàbí pé Farouk Òkìjì pa gan lórí àsàlátù ẹ̀ tó lásàlátù. Ó tá fi mọ̀ pé ó bọ́ kálukú ṣe nìyẹn. Òun sì ní olórí ọmọ ọba lọ́nà ọ̀dọ̀ tiwa lọ́nà ṣẹ̀ṣẹ̀, olórí ọmọ ọba Ìjẹ̀bú, òun lolórí ọmọ ọba, ó bá wa náà ṣe. Kí wá ní tó wá ṣe fún yín? Ó sọ fún yín pẹ́sìn mẹ́ gbogbo ẹ̀sìn ló ń bá ṣe, òun ò bóun bá nǹkan jà. Ó dẹ̀ ó lóun kọ́ ṣọ́ọ̀ṣì, ó lásàlátù, ó dẹ̀ jù lórí ọmọ bàálù ẹ̀, ó dẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ ṣe níwọ̀n bá tágbára ẹ̀ gbé. Wọn kò sẹ́ ọmọ, kò sọmọ lóyún tán bí dáa, kò sọmọ lóyún tán bí dáa tí ò ní ṣẹ̀ṣẹ̀ ṣe. Èwo ni ò tẹ́ fánu wọn sọ fẹ́ kú ni ní òfin ní ṣẹ̀ṣẹ̀ ṣe. Ṣẹ́yìn náà ti wá di pé ẹ̀yin náà wá tún ẹ̀yin náà tún wá jẹ́rìí pé tòótọ́ ló bá gbogbo ẹ̀sìn ṣe. Ẹ̀ẹ́n ṣébi tá à ń fẹ́ nílẹ̀ Yorùbá náà nìyẹn, kẹ́sìn yẹn kí gbogbo ẹ̀sìn bára wọn ṣe kó mọ̀ sí jà. Èlé ó lè ṣe àfàjà, ó ṣe fàjà.
Very Dark Man, ojú rẹ̀ kò tiẹ̀ fẹ́.
Wípé gbogbo bí ẹ̀sìn lòún wọ́ lọ́hùn sí, gbogbo bí ẹ̀sìn iná lòún wá Ọlọ́hun sí. Léyìí tí n ti ń sọ fún wa ni pé thumma amanu thumma kafaru. Pẹ̀lúpẹ̀rọ̀ rẹ̀ ọ̀kàn ní àmọ́ àwọn èèyàn jẹun gbádùn. Ìgbà mo wá gbọ́ kí ìkọ́kọ́ fẹ́ gbọ́ ọmọ ká nígbà tí wọ́n á di pé ń lọ bíi 10, ẹnìkan tiẹ̀ wá ní mo send, ó wá tún text message, mo send voice note sí yín, mo fẹ́ kẹ́ gbọ́. Mo wá gbọ́ èyí tó wá attract mi lọ́wọ́ kan yìí, tẹ́lí pé nǹkan chọ́ọ̀chì òun lọ sí chọ́ọ̀chì máa lọ, ọ wá ní ibo gbogbo bí ẹ̀sìn lòún wá Ọlọ́run sí. Innahu la yuflihul kafirun wa man yad'u ma'a Allahi ilahan akhara la burhana lahu bihi. Àwọn àfáà tí wọ́n súnmọ́.
Ṣẹ́gbọ́n tó ló ń dùn, ṣẹ́gbọ́n tó ló ń dùn. Ó ní tó ló ń dùn ni pé ó wá sọ wípé gbogbo bí ẹ̀sìn ló ń wá Ọlọ́run sí. Ó sọ pé ní gbogbo bí ẹ̀sìn ló ń wá Ọlọ́run sí. Ṣé bí inú Kùránì yìí náà ẹ̀yin náà wọ́n sọ pé kò sí nǹkan kan àfọlọ́hun. Ẹ̀ táyé pé kò sí nǹkan kan àfọlọ́hun, táyé pé bẹ́ẹ̀ sì máa sọ pé Ọlọ́run ló dá gbogbo ẹ̀sìn, àbí nínú Súrátù Maídà yẹn tó tí Kùránì sọ wípé Ọlọ́run ló dá gbogbo ẹ̀sìn, wípé kí wọ́n gba wájú ara wọn níbi iṣẹ́ dáadáa. Tó bá pé tòótọ́ Kùránì yóò takura wọn, táyé pé ẹ̀sìn gbà pé Ọlọ́run ló dá gbogbo ẹ̀sìn, tí Ọlọ́run kan náà yẹn tí ó sì yàtọ̀ dájúdájú, ó yẹ kéèyàn lè wá Ọlọ́run yẹn sí ibi ẹ̀sìn tó bá wùyàn. Ní tó lè mú yẹn mọ́ lè wá Ọlọ́run sí ibi ẹ̀sìn tó bá tí gbogbo ibi ẹ̀sìn tó bá wùyàn ni pé táyé pé ẹ gbà wípé Ọlọ́run ló dá àwọn ẹ̀sìn lókù lókù. Ṣùgbọ́n gbogbo àlẹ́ mọ́ sọ lẹ́nu pé Ọlọ́run ló dá gbogbo ẹ̀sìn, gbogbo àlẹ́ mọ́ sọ pé gbogbo ẹ̀sìn ọ̀sìn tọ́lọ́run dá pọ̀, èèyàn ni ó ṣètò wá wù. Ẹnìkan sì wà lóun wọ́n wà lóun wọ́ Ọlọ́run tòun sí gbogbo ẹ̀sìn, sẹ́sìn méje sẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta tóun mọ̀ pé eke méjì ló dákọ àwọn kàwá sí mọ̀kàn mẹ́tẹ̀ẹ̀ta ló wọ́ lọ́run sí. Ó wá wọ́ lọ́run sọ́nà mẹ́tẹ̀ẹ̀ta táwa mọ̀ nílẹ̀ Yorùbá ń bí. Kí wá ní bàbàrà bàbàrà tó wà ń bẹ̀. Ṣé bí sọ̀tún sósì mọ́ bàbí kan jẹ́ ni? Ṣùgbọ́n ẹ̀yin bí kẹ́ ẹ rúṣẹ̀ sí kẹ́ ẹ bẹ́ lórí, bí kẹ́ ẹ rí Kírísítẹ́nì kẹ́ ẹ bá wọn jà. Mùsùlùmí ẹ̀ tiẹ̀ fẹ́ mi Kírísítẹ́nì rí látàn ìmọ̀ tó dé. Ṣẹ́sẹ̀lẹ̀sẹ̀ yìí ni? Àbí ṣẹ́sẹ̀lẹ̀ ní ẹ mọ́ lọ sọ́ọ̀sì tí yìí ni? Àbí ẹ fẹ́ kọ́ sọ̀sẹ̀ ní ẹ mọ́kọ̀? Mùsùlùmí èdè dúró. Opinion ti Wàsíù Àyìndé ni Wàsíù Àyìndé ń sọ. Tó o lè tẹ̀kẹ́ o dẹ̀ lè filẹ̀. Kò kẹ́ ẹ wá sọ ọmọ ọlọ́mọ lọ́wọ́ sọ lẹ́sẹ̀. Láìjọ tí wàá bu yín pẹ́ wá ganu sí. Ṣé ẹ̀ ganu, ṣé ẹ̀ ganu kì í ṣe bẹ́ẹ̀ mọ́ tọrọ jẹ́ kí ayé ni. Ṣé bí gbogbo tí wọn náà ń ṣe yìí ọgbọ́n àti jẹ ni? Àbí òun kàkàrí rẹ̀?
Àkúkú mọ àwọn tí wọ́n súnmọ́, àmọ́ àwọn tí wọ́n ń pè lélẹ́rẹ́, wọ́n ṣèyàwó, wọn kò mọ́, wọ́n sì bá dé, wọ́n ń pè nípe wípé olórin tẹ̀sìn ló ló ti jọra wọn.
Ṣe é gbọ́? Ó láwọn máa tó súnmọ́ kéwà, ó láwọn máa tó ń pèlé léré ipe wọn pèlé pé polóyin tẹ̀sí ni. Bàbá sẹ́yìn pé K1, sẹ́yìn tí ẹ̀jọ́ ẹni tó lówó tí ò fi pé K1 táwọn kò lóyún lọ́yọ̀, sẹ́yìn ló wà ti pé K1. Ẹ wá láwọn tó ń pè é wípé wọ́n ń pè ní pé olórin ẹ̀sìn ni. Tí a fẹ́ pa àwọn olórin ẹ̀sìn, olórin ẹ̀sìn yín tí a fẹ́ kókó kó mọ kí mọ̀mọ́ nìkan, ẹ pa mí náà òbí rere, ẹ pè làbàyíkà, ẹ pè
Wàsíù Sodiq,
Wàsíù Sodiq àti tó ti búra tán yìí, South Africa.
Saoty Arẹwà,
Ẹ pa àwọn ẹ pè olórin, ẹ mọ̀ pé ọmọ ajá ni Bello, eyín tiẹ̀ kí tiẹ̀ ló kọ rẹ̀ kò mọ̀ bóyá sí orin lòun ó ṣe àbí wá sí lòun ó ṣe, ó sọ ní kẹ́dìdì báyìí, oyún ọ̀nà ti dàrú mẹ́rin lórí tiẹ̀, ọmọ ajá ni Bello kò mọ̀ bóyá sí orin lòun ní kóun ó ṣe ni bóyá wà sí ni, kò ní tó fẹ́ tó sí, kò rí kò rí kò rí wọn ò rí ráwọ̀ bàbá lò ìwà àwọ̀ tiẹ̀ ń tó ṣá prapra. So nígbà tẹ́ ẹ fẹ́ ṣènáwó tẹ́ ẹ pa àwọn olórin tó tọ́ ẹ pé olórin Islam ni, tẹ́ ẹ pé wọ́n kọrin Islam, wọ́n múra ìgboro, ẹ pa wọ́n yẹn, wọ́n á pé ẹ Ẹ̀ ń pè lólórí ẹ̀sìn. Tẹ́ bá kọ àṣìṣe orin, yóò kọ ní Christian, yóò kọ ti mùsùlùmí, yóò kọ ti ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ ni. Kì í ṣe pé yá olórin tó sọ fún mi pé orin Islam nìkan ló fẹ́ mọ́ kọ ni. Àbẹ́yìn lẹ ra instrument fún, sẹ́yìn lẹ ṣe freedom orin fún ni, àbẹ́yìn bàbá, àbẹ́yìn Barrister. Ó ṣe adìpẹ́ mọ́mọ́ nítú ẹ̀. Ṣé kò sáà mọ̀ ṣe yìí ní ọ̀rọ̀ kìlẹ̀ olórí ẹ̀sìn? Níjọ́ ló wá gba máìkì lọ́wọ́ yín tó wá sọ fún mi pé ẹ dákun bàbá mi, orí ẹ̀sìn ní ìmọ̀ kọ. Ṣé bàbá yìí ti ọ̀rẹ́ kí bàbá yìí ti mú nǹkan ẹ̀yìn pèlú olórí ẹ̀sìn? Níbo ló ti bá ẹjọ́ jókòó tó sọ fún mi pé orin Islam lòun mọ̀ ọkọ o, àbáláwo lòun mọ̀ fi gbogbo àyìn? Ọmọ olórin ó kọrin síbi tó bá wù ni, èyí tó bá ti jẹ́ tẹ̀sìn yín lẹ́mù ní gbogbo ní tó bá kọ. Nígbè mi ò gbọ́ èyí tó gbọ́, èyí tó wù mí lọ múnú orin ẹ̀. Nígbà mò ń gbọ́ ifá tí mo tẹ̀ yíyó á dára, ṣé mi ò ní gbọ́ ni? Mò ń gbọ́ tó ń sọ pé má jẹ́ kó dìgbà tí wàhálà bá dé o kó tó gbà pé bàbá ni ifá jẹ́, ṣé mi ò ní gbọ́ ni? Táyì ti débi tó ti ń kí mùsùlùmí, tí ń kí Kìrìsìtẹ́nì náà, èmi èyí sì jó bẹ́ẹ̀ kọjá, èyí tún gbọ́ bí tó sì sọ̀rọ̀ ṣẹṣẹ. Ó ṣe á di pé ó ṣe á dìjà. Àwọn ṣẹ̀ṣẹ̀ ń lẹ́ka pé Wàsíù mọ ẹ ok, àwọn táwọn àwọn ṣẹ̀ṣẹ̀ táwa tẹ́fà fún Wàsíù, tí Wàsíù wá fẹ́ ṣe ìkómọ tó kù tíyà rẹ̀ kú tó wá lọ pàfà ńkọ́, àwọn òsì sọ fẹ́ yàfa pé ipe àwọn òsì wá jáde fún Wàsíù ká mọ̀ sọ pé Wàsíù láyé ẹ̀ mọ́ pa àwọn àfa mọ́ tó a mọ̀ pé àwọn àfa ló mọ̀ pé lọ gbé lọ kúfà rẹ̀ dànù. Àwọn ẹranko sẹ́ranko ṣáàgó ń búgò ugo sígo ọ̀dẹ̀.
Eléyìí wá jáde play tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn dìfẹ́ǹdì rẹ̀ ní bàbá wa sọ fún wípé gbà pé ò ti apologize o, ó lè torí ẹ̀ kó inú ẹ̀sìn. Nígbà wọn wí yìí o, well, mufti orí wíńgbà náà pé tó jẹ́jẹ́ kó wọ́n, àmọ́ nísìnyí ó yẹ kí mufti ó jáde àti gbogbo àwọn tí wọ́n bá súnmọ́.
Kí lẹ̀ ń wí? Ó ní àwọn ẹkùn yẹn ẹ ipe gbà tí ò ti lè apologize o, bóyá ipe táwọn bá ní kó mọ́ apologize àbí kó apologize kí bí ayé kó nu ẹ̀sìn. Kí ni tiyín pẹ̀lẹ́ sí tiẹ̀? Sẹ́yìn lẹ polówó Islam fún ni? Ṣé wàá gba fọ́ọ̀mù Islam lọ́wọ́ yín ni kó tó di mùsùlùmí? Ṣebí kàn fi ó kàn fẹnu jẹ́ mùsùlùmí náà ni, àbí wọ́n fẹnu jẹ́ mùsùlùmí ń ṣe lábẹ́nú? Sẹ́yìn àdúrà, sẹ́yìn lẹ polówó Islam fún kó tó di mùsùlùmí ni? Táyé pẹ́yìn lẹ́wà lẹ́kọ̀ọ́ nu ẹ̀sìn yín, àbí ẹ̀ mọ̀ gbọ́dọ̀ dìde ni? Sẹ́yìn polówó Islam, ṣé ẹ̀yin lẹ ó wá gba fọ́ọ̀mù Islam lọ́wọ́ yín ni ló fi jẹ́ pé ẹ̀yin lẹ́wà sọ fún pé a lè ọkùnrin Islam? Islam jẹ́ property bàbá tí yín ni? Àwọn kí ni yóò ṣe àmúṣà mọ́ ṣe bí dìde ni? Ṣe ẹ ṣe ẹ ṣe ẹ mọ̀ ronú ẹ lè kó wọ́n sì wá sọ kí ni ẹ̀ di kakọ́s. Ṣé mọ̀mọ́ rí yẹ rí ni? Ọmọ ọba Saudi ò dá mọ̀, àwọn ọ̀nà Fúlàní ò dá mọ̀, kí ni àwọn ọ̀nà Islam ò dá mọ̀? Èwo ni tí Wàsíù tó wá kanra mọ́? Ẹgbà tẹ́ bá ti rí nǹkan jẹ mọ́, ẹ mọ̀ bá ń tẹ́ ta wọn mọ́.
Wọn kò Wàsíù onílù, ó ti di kèfèrí, ó ti kú ọmọ ẹ̀sìn wa torí wípé èyí ń ṣe Chrislam. Ẹ mọ̀ bí ẹni tó mú ìlú Ọlọ́run fún ni mo kà á kún an insult to the entire Muslims. Ó wí ni pé sẹ́mi tí wọ́n ń pè ní bona fide, bó ti wí ní fa bona fide, very ẹ̀tọ́ ẹ̀tọ́ dìkú, very strong, very strong member. Àwọn tí ṣe pé bí wọn ò bá rí wa nǹkan ṣe nísẹ̀lẹ̀, yóò tún wá lọ mọ́sálásí jímọ̀, ìmọ̀ọ́mù kó tún máa wá ṣàdúrà fún léyìí o, yóò tún wá lọ yídì, wọ́n fún léyìí láyè ní yídì. Àbọ́sàlátù tó dálẹ̀ báwọn àfáà tí ń bẹ ń bẹ̀ tí wọ́n bá ṣe àwọn tó bí ní ganu sí abájọ ewu bó ti wọ àwọn àfáà lérí kìíní iṣẹ́, ó wò wọ́n níwò àwọn ẹran wọ̀nyí pé ta làwọn eléyìí.
Lo fídíò ẹ̀ sí tán, ṣé ẹ̀ ń gbọ́? Àwọn èèyàn tó ń sọ Kìrìsìtẹ́nì jáde ń sìn, wọ́n sọ pé àwọn òsín Ọlọ́run kan náà pẹ̀lú mùsùlùmí. Àwọn oníṣẹ̀ṣe náà sọ pé Olódùmarè Ọlọ́run kọ́ ni àlá. Ohun tí bàbá yìí wí sẹ́yìn náà rí pé bàbá yìí náà clear ń bẹ̀. Ó ní ìrí Ọlọ́run fi ni òun kà kún kí ẹnìkan kó sọ pé òun jẹ́ Kìrìsìtẹ́nì, ipò òun jẹ́ mùsùlùmí. Síbí wọ́n síbẹ̀ èyí sọ fún wa pé ọ̀kan lọ́lọ́run, Wípé ẹ Olódùmarè náà ni Allah, Olódùmarè náà ni God, òun náà ni Yahweh. Ìwá ni nígbà tí ó wá gbọ́nà Kìrìsìtẹ́nì lọ́ba, ó sì tún wo tún gbọ́nà Mùsùlùmí lọ́ba, ó sì àdìrí Ọlọ́run fín. Dájúdájú nínú ọkàn yín ẹ mọ̀ pé Ọlọ́run kan náà kò là ń sìn. Èmi ò bá yín, èmi ò tiẹ̀ sin Ọlọ́run, mi ò sin Ọlọ́run, mi ò sin Ọlọ́run. Ẹ̀yin lẹ̀ ń sin Ọlọ́run, ẹ̀yin ni Ọlọ́run jẹ́ wúrẹ́ yín, àbí ẹ̀ ń sin Allah, Allah jẹ́ wúrẹ́ yín tẹ̀ ń sìn, mi ò bá wọn sìn. Olóòṣà lèmi, èmi ò bá wọn sin Ọlọ́run. Ẹ̀yin lẹ̀ ẹ̀yin ẹ̀ máa sìn. Ṣé a ti gbọ́? Ẹ̀yin ẹlẹ́sìn, ẹ máa ju pákí fún, ẹ máa ju ẹ̀gẹ́ fún. Ó wá sọ síwájú, ó ní irú èèyàn báwọn só yẹ kí àwọn àáfà kí wọ́n máa ṣàdúrà fún un, pé só yẹ kí irú èèyàn báwọn kó mọ bá wọn kí ìrun jàmọ́, só yẹ kó mọ tọrọ lọ yídì kó mọ ṣàdúrà fún. Tẹ́ bá ṣàdúrà fún, kò ẹ lọ ṣàdúrà fún lọ́fẹ̀ẹ́ rí o, owó àdúrà yẹn lẹ́ ń gbà àkọ́kọ́ nu. Ṣùgbọ́n lẹ́ẹ̀kejì wá fẹ́ káwọn ìwò láàrin yẹn ni pé só yẹ kí wọ́n lè ṣàdúrà fún. Ok, dájúdájú ẹ̀sìn Islam yẹn, ẹni tí ò bá kí ní ti sára wọn, tí ò bá ti ṣe practice Islam, kò deserve àdúrà látẹnu mùsùlùmí nìyẹn o. Dájúdájú ṣáà pé ẹ̀sìn yìí ipá ń lé ìwà wèrè ló kọ́ wọn. Yẹn tó ń sọ fún wa ni pé ẹni tí ò bá ti sára wọn o, àwọn ògbúdọ̀ ṣàdúrà fún, ìpè làwọn mọ̀ọ́sẹ́ fún. Àyíkí ìdàkejì àdúrà ìpè. Nígbà tí ṣe mùsùlùmí, ó ti dọ̀tá mùsùlùmí. Tàbí kó ṣe kó ti mọ̀ ọ́ ní mùsùlùmí, kó wá mọ̀ sí mùsùlùmí, ó ti dọ̀tá mùsùlùmí. Ṣáà rí pé yín táwọn yẹn sọ lọ́la náà nìyẹn pé ó sì wà ní Kùránì náà pé ẹ tó bá ti fi ẹ̀sìn Islam lẹ̀ kí wọ́n pa ni. Ó làwọn bàbá ẹ̀ tó fi yàn wá, ó ní bàbá ẹ̀ tó fi ń yé wa ẹ̀ ipe ẹ̀ tí yóò bá ti ipe kò lẹ́tọ̀ọ́ ipe bóyá pé àwọn àfọlọ́mọ ṣàdúrà fún. Ṣé pẹ́sìn ti yín ẹ̀ kẹlẹ́ rí yẹn nísìnyí bóyá ara rẹ̀ ò dá, ẹ wá rí tó bí kì í ṣe mùsùlùmí, ẹ lè ṣàdúrà fún. A pé ìṣẹ̀sìn kò yàtọ̀ sí cultism náà, àbí ká pé rọ́pò Wasiu Ayinde kì í ṣe mùsùlùmí, ó kàn tiẹ̀ wá kọ́ni fẹ́yìn mùsùlùmí gan inú yín wá dùn, ẹ lè ṣàdúrà fún. Definitely kí wàá lẹ́sìn fi yàtọ̀ sí ẹgbẹ́ òkùnkùn, ó ti dẹ́gbẹ́ òkùnkùn. Ẹni tí ìbá yìí sara yín ẹ lè ṣàdúrà fún. Ó yá, kí wàá ní ẹjọ́ kí ni ẹni tó jẹ́ mùsùlùmí, kí ni slot táwọn ọ̀gbọ́n mùsùlùmí ni, kí ṣé ó ní fọ́ọ̀mù kan tẹ́ ń gbà ni? Then ìtẹ̀yìn wá gbé kárí yìí, Islam is Arabic language, ẹ̀yin lè lọ kọ́, ẹ̀yin lọ kọ́ tẹ́wọ́n dẹ̀ mọ̀ sọ language lásán ni. Mísírà aramọ́ni rọ̀yìmù Kàrímù fọ̀rí gbogbo tẹ́ ń ká yẹn language lásán ni. Tọmọ lárúbá bá ń sọ kó yàtọ̀ sọ̀rọ̀. Gbogbo tẹ́yìn pín kàkàrìrì yìí, àìjáde yín ni, ẹ́ àìjáde yín ni. Wọ́n lọ́mọ bo ní ọlọ́mọ Ìlọrin, ẹ school local school, primary school tó lọ kìíní kan, kìíní primary school, government primary school Ìlọrin, secondary school yẹn kọ́ Ìlọrin Grammar School Ìlọrin, níbo ló ti lọ institution University of Ìlọrin, kìíní kan kí ló ti ṣe kìíní kan, ibo ló ti bá sí Ìlọrin, níbo ló ti ṣiṣẹ́ Ìlọrin. Ìrìn náà ni wà lórí ẹ, o ò lè kọjá Ìlọrin yẹn. Ọ̀bọ̀rọ̀ àwọn afẹ́ ìṣèlú nìyẹn. Gbogbo ayé wọn ò rí kọjá yín tí wọ́n rí. Ní tó bá sì mọ̀ ló mọ̀, ní tó bá ti mọ̀ ló mọ̀. Irin sí irin ni, ìyẹn tó bá ti mọ̀ ló mọ̀. Àwa sọ léyìí láì jẹ́ kí ẹ á rí i pé gbogbo ẹ̀sìn láyé, gbogbo tó ń pèlè ẹ̀sìn tó bá jẹ́ pọ́rọ̀ Ọlọ́run náà ló ń sọ, ọ̀kan ni gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn mídíà àfà yìí, àwọn àfà social media yìí, wọ́n ti da gbogbo ẹ̀rú, wọ́n ti da gbogbo ẹ̀rú. Àtàyè tó jẹ́ social media àti wà social media, wọ́n ti da gbogbo ẹ̀rú. Wọ́n ń kọ́ ìran Yorùbá lọ́tà síra wọn. Láṣẹ Olódùmarè lórí ìta wa yìí, ní àsìkò tàwa yìí, ìran ilẹ̀ Yorùbá ò ní dàrú, kò ní torí tiwa dàrú. Ìdí nìyí táyé pé mo ṣe sọ níbẹ̀rẹ̀ fídíò pé ọ̀rọ̀ ó ṣọba Ọ̀ọ̀ni, ó ṣaláàfin, wọ́n ti ń lò ó láti máa fi kọ̀yìn àwọn ọmọ Yorùbá síra wa. Àwa wa ní ká jára wa, kẹ́ntì ìwà rẹ̀ sì kù díẹ̀ káàtó náà kó ní òtún bẹ̀ ṣe. Tó bá sọ pé olóríire, onínúure, tó bá níwà re, ìwà yóò da gbogbo oríire àti inú re tó lónìí yóò dànù. Tó bá jẹ́ ti níwà re gan yóò lé nínú re. Ẹ̀yin fáwọn tó ń sọ pé à ṣebí Ifá ló mú, Ifá ló mú, ẹ̀yin fáwọn tó sọ bẹ́ẹ̀, ẹ̀yin lè lóríire.
Kó mọ̀ ní wàá rè o. Èèyàn lè lóríire kó mọ̀ ní wàá rè. Ojú òní tiwa gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa. Táwọn lórúkọ mi tí ò yí padà. Mo ṣèlàbọ́dún ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀yẹ̀ fọṣẹ́ fún gbogbo wa. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú la wà nílé iṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ tí wọ́n ti ń pẹ́ sáà pẹ̀pọ̀ tí wọ́n ti ń sọ di tèèbó wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn làwà ní lórí atẹ́gùn asọ́kùn pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye?
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. Tó oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan. Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú lọ́tún polówó àtọ́pẹ̀ ní awogba àrùn, mo ti lè náà rí. Bàbá wa, kò ní ti awogba àrùn yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúgbò. Ẹ mo ní gbogbo tẹ̀lé sọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti gbóbi wọlé tí lè fi.
Ah, ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ? Ìyẹn wà nílẹ̀ tó bá ń pè yẹn, òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ló wà lómi tó wà lórí ẹ̀fọn.
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ̀ eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé ìyẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe. Àbíkẹ́ gbé ìyẹ̀wò ní o, kẹ́ gbé ìyẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ bá fẹ́ kú bí nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́. Òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So ká bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yóò lé mílíọ̀nù ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn wà bí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Flow òun la pè é. So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní IBP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní abí àǹgà sí kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn yìí bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí, oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú, tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹkún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyìí, bí ẹni tó ní kò ní tìmí díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa ti tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù, ẹ̀ ṣe ẹnu ta pẹ̀fúmù náà ni àbí kí sí àwọn eléyìí?
Ẹ ṣe gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà, kò rówó kó jọ, àbí bẹ́ẹ̀ ni, two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé ẹni ṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àrísẹ̀ mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó bẹ́ẹ̀ ayé ló ti mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ẹ̀kọ́ tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ní túnde yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray.
Bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan Túndé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ tí rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwà ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ́bìbà. Tábánikà máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òwìṣú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán, torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú ni tẹ́ tójú bá ń yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sínú irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó débí tí èèyàn ní wíwòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Fá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin táwọn owó sẹ́ẹ̀ wà nípa àwọn kẹsẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tablet, wọ́n sọ di olómi, wọ́n sọ fún capsule, wọ́n sọ fún sẹ́ẹ̀tì, wọ́n tún sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ni iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wa gbowó ní bàjẹ́.